Àbí ìdúró lé ta lè dúró lé lórí òun náà ní pé torí pé ànábì sọ pé iṣẹ́ olóore ó dáa ká ṣe nínú oṣù náà, pé ṣé òun náà ni ẹ̀rí tí a lè gbára lé.
Bismillah, alhamdulillah, salatu wa salam ala wa ala alihi wa ashabihi wa man tabi'ahum bi ihsan ila yawm ìdín. Ìdáhùn ìbéèrè yìí, wọ́n ní pé mo sọ síwájú pé àwọn àhàdìsì wa nípa pé kí n gbá àwẹ̀ 10 ọjọ́ kẹwàá àkọ́kọ́ nínú Dhul Hijjah, pé àwọn àhàdìsì wa àwọn Sunan al-Imam Tirmidhi, bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ náà ni Musnad al-Imam Ahmad rahimahullah, gẹ́gẹ́ náà ni Abu Dawud ẹnu Sunan wọn. Ọ̀dọ̀ Abu Dawud wọn ni wa an ba'd azwaj nabi sallallahu alaihi wasallam, pé anabi sallallahu alaihi wasallam, ọ̀rọ̀ yìí wá àwọn àgbà látọ̀dọ̀ apá kan náà àwọn ìyàwó anabi sallallahu alaihi wasallam, àwọn dákọ̀ Hafsa, àwọn mí dákọ̀ Hafsa. So that àwọn ọ̀nà tí ó gbà wá, àwọn tó bá rí náà àwọn onímọ̀ pé àwọn àdìsọ́ gbà wá, tó ọ̀nà tó gbà wá ó pọ̀, wọ́n di pé ó di hadith ọjà kí wọ́n fi sẹ̀rí. So yẹ so that ẹnu tó sì wá gbọ́dọ̀ pé Abu Dawud àwọn sọ pé anabi sọ pé sọ̀rọ̀ anabi sallallahu alaihi wasallam ẹ̀ máa ń gba àwẹ̀ tí sàmìn Dhul-Hijjah mẹ́sàn-án àwọn dákọ̀, ṣùgbọ́n nínú tó ń sọ́nà tó ń Tirmidhi pé àmọ́ nígbà máa ń gba 10. So kò sí yàtọ̀ láàrin méjì lórí pé tó wá gba mẹ́sàn-án sẹ́yìn pé pẹ̀lú ọjọ́ yawm Arafa ọdún kìíní ọdún mélòó mẹ́sàn-án ní sọ́dà àdọ́jọ́ kan náà máa jọjọ ọdún. So yẹ wa, so ní túmọ̀ sí pé hadith yìí àti àwọn ọ̀nà àti sọ́nà tó gbà wá àti àwọn ọ̀nà míì lọ́dọ̀ àwọn tó máa tán di pé ó fẹsẹ̀ múlẹ̀ pé kí wọ́n fi ṣẹ̀rí lórí ọ̀rọ̀ yìí. So kò sí tó bá níbẹ̀. Pàtàkì jùlọ lórí ọ̀rọ̀ àwọn ọlọ́mí tí wọ́n sọ pé kò gbogbo ọ̀nà tó gbà wá kò lálàáfíà. Hadith tí a sọ síwájú pé Ànábì sọ pé sọ̀rọ̀ ọjọ́ tí kò sí àwọn ọjọ́ tí ìmọ̀ wọn náà bá kí wọ́n ṣe dáadáa jù ń bẹ̀ ju ọjọ́ tí ọjọ́ 10 Dhul-Hijjah lọ. Ó ti kó ààwẹ̀ náà sínú. Torí náà àwọn iṣẹ́ nínú àwọn iṣẹ́ dáadáa tá a máa ń ṣe, ó náà ní ààwẹ̀ gbígbà. So that ní ọ̀fi dá pé ní ọ̀fi bá mú pé kí wọ́n sọ pé ìfi ọjọ́ 10 àbí mẹ́rẹ̀ẹ́sán yẹn gbàgbé pé kò tọ́ súnà. So kò bá mú kí wọ́n sọ bẹ́ẹ̀. Títorí pé ní ààwẹ̀ tá à ń gbà ó ti wà nínú iṣẹ́ dáadáa tí Ànábì dákọ̀ sallallahu alaihi wasallam níbi hadith ọ̀fẹ̀sẹ̀ múlẹ̀ yẹn. Tí a bá tiẹ̀ rí tẹ́ pé a bá sọ pé àwọn hadith tí ó tọ́ wá pé kí wọ́n gbà ọjọ́ 10 àwọn kò lálàáfíà. So yẹ so bó ṣe jẹ́ nìyẹn. Kejì.
Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n ní nípa àwẹ̀ ọjọ́ Arọ́fà wípé wọ́n ní yóò pa ẹ̀ṣẹ̀ téèyàn ti ṣẹ̀ sẹ́yìn rẹ̀ téèyàn bá gbà lọ́jọ́ náà, pé irú àwọn ẹ̀ṣẹ̀ wo?
Ẹ̀ẹ́n tí àwọn onímọ̀ ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ sọ ni pé àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké, àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké ni ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ sọ sóyè wa. Kọ́dà àwọn onímọ̀ mi sọ pé ẹnu àwọn onímọ̀ pé ó dára ní ẹnu ọgbà àwọn onímọ̀ pọ̀ pé àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké ni. Sóyè ṣe àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké ẹni pé tí bá ti ń jìnnà sí ẹ̀ṣẹ̀ ńláńlá, àwọn kùndàkùndà kéékèèké tó bá ṣe iná ni Ọlọ́run parẹ́ fún sóyè wa náà.
Ẹlẹ́ẹ̀kẹta, ìbéèrè kẹta, wọ́n ní nípa irú àkójọ tí a kójọ yìí, àwọn kan fojú wò pé kò yẹ kí àkójọ míì tún àpè, kí ni ìwòye àgbọ́yé yín lórí pé irú máa nírú ìkójọ báyìí?
Ìkójọ tí wọ́n ń pè ní alhizbiya, kákọ́ máa káàdì báyìí nàá fúnra wa ká fi mọ̀ pé n ti ń jẹ́ bẹ́ẹ̀. Alhizbiya kí wọ́n kàn kankan kóra wọn jọ pé bí ẹgbẹ́ tẹ́ pé àwọn máa ń ràn yẹn lọ́ta, àwọn máa jọ ẹni tó bá wà lọ́dọ̀ àwọn jọ máa rẹ́ ẹni tí ó bá sọ́dọ̀ àwọn ọ̀tá ni àbí kò sí àwọn olè bìlífẹ̀ sóyè. So that ìtumọ̀ yẹn ni kí wọ́n ṣe inhiyaz sọ́dọ̀ àwọn ẹgbẹ́ kan, kí wọ́n sọ pé àwọn kan lẹ́yìn kan máa bá ṣe sóyè. Pẹ́pẹ́ àwọn tí àwọn fi sọ́dọ̀ wọn pé àwọn yóò máa bá ṣe wọn, orí rẹ̀ lèyàn máa ń mú àwọn tán lórí ẹ̀ sì máa bá àwọn ẹ̀ sọ̀rọ̀ ẹ̀. Ìyẹn ni pé àwọn tí ó bá máa bèèrè pé àwọn jọ máa ṣe àfẹ́ tó bá wọn bẹ ẹgbẹ́ yẹn, ẹni tí ò bá sí bẹ́ẹ̀ kò máa ṣe ọ̀tá àwọn ni. Kọ́lá bí o tiẹ̀ sọ pọ́ta ni, ṣùgbọ́n kò ní bá ṣe bí ṣe ń bá àwọn tó bá wọn bí àwọn ẹgbẹ́ tí ń ṣe sóyè wa. So bí wọ́n fẹ́ yàwó láàrin àwọn náà ni. So bẹ́ẹ̀ ló ń bá jẹ́ pé ẹni tó dáa tó yẹ pé ó lẹ́sìn oníwà tó ń ṣe súnà tó bá náà fẹ́ yàwó láàrin àwọn ni rárá. So yé gbogbo tó bá dáa àfẹ́gbẹ́ wọn náà ni. Obìnrin tó yẹ pé ó nímọ̀ jù àfẹ́gbẹ́ wọn náà ni. So that àwọn kan báyẹn ló di hizbiya. Sábà tí wọ́n máa definition tí hizbiya ni, Kí wọ́n kọ́ra ẹni jọ bẹ́ẹ̀ kọ́ra ẹni jọ lójú tèmi pé kẹ́ẹ̀fi ṣe kẹ́ẹ̀fi máa ṣe arrangement nǹkan tí ẹ̀ ń ṣe nìkan ṣe dáadáa tí ó jẹ́ ìrànlọ́wọ́ fún yín, tí ó jẹ́ ìrànlọ́wọ́ fún àwùjọ mùsùlùmí. Ṣé wọ́n ṣe kọ́ tó bad ẹ̀yin ò kàn sínú hizbiya, kò sínú ẹgbẹ́ tí wọ́n máa sọ pé báyà kó ló fẹ́rẹ́ kọ́ ẹ̀ pé افترقت اليهود والنصارى، افترقت اليهود على 71 فرقة، وافترقت النصارى على 72 فرقة، وستفترق أمتي على 73 فرقة كلها في النار إلا واحدة. So eléyìí ò sí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí èmi ṣe rí ìjòkó yìí sí. So yé torí bọ́bọ́ tí wọ́n bá fẹ́ ṣe èèyàn láti kóra ẹni jọ pé kí wọ́n máa fi ṣe ọ̀rọ̀ ní orí ètò wọ́n bá ti fẹ́ tó bá ṣe jẹ́ so á sì ní kò sí aláàtì lórí aláìní tí wọ́n kí ọ̀jẹ̀ sẹ́kírì tí ó ní gbọdọ̀ oríṣiríṣi bàtà wọn ṣe bá ń ṣe kọ́sà jẹ́ kí tábà wá ń ṣe ń bẹ̀ kọ́ má jẹ́ pé ká máa tẹ́ ká má di ẹgbẹ́ mọ́ wa lọ́wọ́, kó sì máa di pé a máa ṣe tọ́ta kọ ọ̀rọ̀ Ọlọ́run ọba ọ̀rọ̀ anábì sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀jẹ̀ ká yẹn ká ṣàkíyèsí tẹ́ ń ṣe yìí o ṣe wa wọ́n máa jẹ́ pé bẹ́ẹ̀ nìkan wà lọ́la pé nǹkan tẹ́ ń ṣe yìí ọba tọ́lá tànàbì mùsùlùmí sọ̀rọ̀ ìrànlọ́wọ́ sì mẹ́mẹ́ fún ọmọ mùsùlùmí kó lóun fẹ́ jẹ́ nǹkan rárá ò sínú wa torí pé kìnìkan kìnìkan sọ yé wa ẹni tí ń dẹ́jẹ́ bọ́ọ̀nù ṣùgbọ́n àwọn pé lọ́dọ̀ mùsùlùmí bákan náà ni wa sọ àfi tó bá yẹ pé ẹni tí bá ń kó kókó bọ̀ wá lókù àbọ̀fẹ́ kó kókó wọ́wọ́ ràn wá ìyẹn nìkan lókù. Ìmọ̀tọ́ pé ẹni yìí bẹ́ẹ̀ Ọlọ́run àbọ̀ ń tẹ̀lé tọ́lá tànàbì sallallahu alaihi wasallam, ó sì rẹ́dí àtẹ̀lé tọ́lá tànàbì sallallahu alaihi wasallam. Ọmọ kọ́tẹ́ ń ṣe láàrin bíi pé fúnra lọ́wọ́ ara yín ni fúnra lọ́wọ́ àwùjọ ni. So kò sí nǹkan tó bá níbẹ̀ èèyàn kọ̀ lẹ́njọ́ ọ̀tọ̀ ní kí wọ́n kọ̀ lẹ́njọ́ fún olùkọ́ bá ọ̀tọ̀ ní kẹ́ pé èèyàn ń ṣẹgbẹ́ ṣe Ọlọ́run àbàlàwà tó nínú mọ́tò.
Ẹ̀rọ kùn bóyá ká tún fi tán ẹ pé àkíyèsí kan kì í ṣe pé béèrè o. Àwọn kan ti fẹ́ jọyìn wa tá a gbà wọ́n. Àwọn tí wọ́n àwọn míì tẹ́ pé Christian ni wọ́n láwọn fẹ́ darapọ̀ mọ́ bí àgbàrú àwọn yẹn kí ni.
Muslim workers ẹ̀kọ́ra yín Muslim workers ó ti yọ Christian, ó ti yọ kèfèrí lẹ̀ sóye náà sóye wa. Ẹ bá fẹ́ tó bá fẹ́ wọ̀ kọjọ kọ́ bá fẹ́ wọ̀ kó ṣe Islam.
Alhamdulillah. Alhamdulillah. Inú ìbéèrè tí wọ́n ìbéèrè ẹlẹ́ẹ̀kẹrin, àwọn brọ́dà wa wọ́n béèrè pé ní èyí tí àwọn mọ̀ òun ni pé Muharram ó wà lára àwọn oṣù pé Shawwal ò sí ń bẹ̀ pé nínú àwọn èyí tẹ́ ẹ̀ka yẹn.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ Ọlọ́run ẹ ìgbà tí brother yín bẹ̀rẹ̀ ọdún mọ́mi gan Ọlọ́run kọ́ san brother lẹ́sàn so that ìtàn yóò tọ́ ni so that Muharram, Dhul-Qa'dah, Dhul-Hijjah àti Muharram àti Rajab òun náà ni arba'atun hurum, òun ni ashhur hurum àti tó jẹ́ àwọn náà ní àwọn oṣù mẹ́rin mẹ́rin tí ó jẹ́ oṣù àbí oṣù tí Ọlọ́run tó ń fún lọ́wọ́ ju àwọn oṣù yòókù lọ.
Ẹja gbọ́.
Dhul-Qa'dah, Dhul-Hijjah, Muharram, Rajab òun náà ní so yẹ ọ̀tọ̀ ní kọ̀díyà Shawwal, so sábkòlù sá lọ ṣẹlẹ̀ mistake lọ ṣẹlẹ̀ látọ̀dọ̀ mi. So Shawwal ọ̀tọ̀ ní nípa pé iṣẹ́ Hajj tí wọ́n bá fẹ́ ṣe Hajj jẹ́ yẹn lè gbé ihram Hajj láti inú oṣù rẹ̀ lè gbé ihram Hajj ìyẹn láti Shawwal lọ́tọ̀ ìyẹn ní so nítorí mo mí nìyẹn but ké kò sínú ashhur hurum. So Dhul-Qa'dah, Dhul-Hijjah, Muharram, Rajab so yẹ wa àwọn mẹ́ẹ̀ẹ́dá tó ń tẹ̀lé ara yẹn náà so yẹ wa Rajab ló jẹ́ tó dádó òun ló sì kẹrin. Jazakallahu khairan.
Alhamdulillah jama.
Ẹ máa torí ìtànjí tí question tàmíjì torí pé tó bá lọ báyìí tí ó bá ti question yóò jẹ́ pé kí nínú sọ sóyè wa torí náà ẹ dákun ẹ fún wa ní ààyè kan bẹ̀rẹ̀ kejì àwọn ya bẹ̀rẹ̀ question kejì.
Alhamdulillah. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni gẹ́gẹ́ bí àwọn tó lọ bá kádàrá yìí pé a bá fẹ́ pa iléyá tí wọ́n sọ pé bí a bá fẹ́ lòdúró lọ sí Eid tábàdé ni kí a wá jẹun. Wọ́n ní ìrìwáyà tó wá ń bẹ̀ pé ìrìwáyà pé kò lẹ́sẹ̀ ńlẹ̀. Ṣé bó ṣe rí náà nìyẹn àbí ìrìwáyà lẹ́sẹ̀ ńlẹ̀?
Ó lẹ́sẹ̀ lẹ̀ ó lẹ́sẹ̀ lẹ̀ sọ́ra ẹ torí pé anábì sọ̀rọ̀ sọ̀rọ̀ níta anábì máa ń ṣe ní inú ọdún léyà ó yàtọ̀ sí ti máa ń ṣe ní inú àwẹ̀. Anábì sọ̀rọ̀ sọ̀rọ̀ ti máa ń jẹun nínú àwẹ̀ nínú ọdún ìtúnu àwẹ̀ anábì tẹ̀ máa ń jẹun so that wọ́n á kọ́ jẹ tamuru rútọ́p àbí tamuru so kí wọ́n tó lọ sí Eid, kí wọ́n tó lọ kírun Eid sallallahu alaihi wasallam. But nínú léyà anábì kan máa ń lọ kírun náà so tí wọ́n á dé ẹnu ẹran léyà wọn kọ̀ọ̀kọ́ jẹ náà so yẹ wa ìyẹn ẹnu súnà tí ó gbajúmọ̀ tí ò sí kí n sọ yẹ ó fẹsẹ̀ múlẹ̀. Ìyẹn ló fi jẹ́ pé Gbogbo olùkọ́ kan yẹ́rì pé àwọn aṣíwájú ẹ̀sìn, àwọn àgbàlagbà tẹ́ bá ti dé, nǹkan kan máa ṣe pé bá mi kọ́dà bó ṣe ọkàn ẹran wọn ní kẹsẹ́ bá àwọn súnà káwọn jẹ náà láti fi ṣe súnà yẹn pé sọ̀rọ̀ súnà ni tó ṣe ṣe ìka tó sì fẹsẹ̀ múlẹ̀ ṣe ìwà Ọlọ́run abalaba tó ní mà.
Jàmáà, ẹ dákun, a rí pé a gbogbo gbà a gbọ́dọ̀ mọ kẹ́kọ̀ọ́. Mo mọ̀, ẹ dákun, ó kẹyọ̀ kan. Àmọ́ tẹ rí bàbá ṣe ibi lọ́pọ̀ gbà míì ìmọ̀ rí Ọlọ́run kó ti gbogbo alẹ́ ní Ọlọ́run. Àwa náà mọ àwọn bòmíì tá a bá lọ, tá a máa ń pàdé àwọn míì, àmọ́ àmọ́rú àwọn èèyàn tá a ń gbé wá. Tó yẹ pé níbi táwọn èèyàn ti máa ń pààyàn ni kọ́lá tí wọ́n pè yẹn ń tìrẹ́ bọ̀ bí wọ́n bá ti débẹ̀, irú àwọn òṣàṣù àpọ́n ti dé yìí, àpọ́nlé pẹ̀lú ìmọ̀tọ́lọ̀ fún wọn. Tá a bá ń ṣàwàdà ni o, kódà tá a bá ń ṣàwàdà, wàláhì onímọ̀ ni wọ́n. Sẹ́yìn pé mo ní wàláhì Ọlọ́run fún wọn nímọ̀ dáadáa. Pẹpẹ ẹni bá recognize ní Madina pé ó nímọ̀ níbi táwọn lágbáwá wà tí wọ́n mọ̀ pé wọ́n nímọ̀, tẹ́lẹ̀ kò sí ẹni tó bẹ̀rẹ̀ ṣe PhD tí ò ní kọjá wájú wọn, tí wọ́n ń gbéṣẹ́ wọn fún wọn pé bá wò wò. A máa ń sọ̀rọ̀ mọ̀ ẹ̀dá fún fẹ́ kí n gẹ́ẹ̀tì nǹkan tí mo ń sọ bẹ̀tẹ̀ kọ́ nǹkan tá a gbọ́dọ̀ kọ́ nǹkan tí wọ́n ń pè ní olùbẹ̀rù Ọlọ́run, òun náà ni kéèyàn tèmi sí kéèyàn ti gbà. Jàmáà, mo fẹ́ ká gbọ́rọ̀ yìí dáadáa, kọ́lá wa pé nǹkan tá a gbọ́ náà nù wàláhì ó tó wa tó dáa gbọ́dọ̀ mọ rẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn èèyàn. Nínú nǹkan tá a ṣàfẹ́kù rẹ̀ láwùjọ yìí, òun ni pé àwọn ibi tó yẹ ọ̀dọ̀ àwọn tó yẹ ká ti rẹ́kọ̀ọ́ àrẹ́kọ̀ọ́ mbẹ̀. A rí pé wọ́n dárúkọ àwọn oṣù 4 fún wa, kò lè jẹ́ pé wọ́n mọ̀ bẹ̀ẹ̀ wọ́n tí wọ́n lè gbà níwájú wa pé èyí tí mọ́lá ń pàkíyèsí pé Ọlọ́run ní káwọn àwọn ṣe mistake ni pé kò sí ń bẹ̀ mọ́ ó lójú ẹni tí ó gbà ó. Ìmọ̀ bóyá gbọ́ nǹkan tí mo ń sọ yìí, kì í ṣe ìmọ̀ tó kéré fún wọn, ìmọ̀ yẹn kéré fún wọn púpọ̀ pé ká má mọ̀ bẹ́ẹ̀ tí nǹkan tá à ń sọ ní bí Ọlọ́run nìkan lọ́ba tó pé. So nǹkan tí ń jẹ́ ìmọ̀ òun náà ní kéèyàn gbà kóhun ò mọ̀, tàbí bẹ́ẹ̀ yẹn ti ń mọ̀ sí kó máa mọ̀ kóhun ò mọ̀, nǹkan tó ń pè ní mọ̀ nìyẹn o. Ọjọ́ tí yẹn bá ṣe mistake kí yẹn gbà pé ẹni ó kéré sí mi o, ṣùgbọ́n èyí tí ó pè ya òun ló correct. Tàbí ìyẹn kì í ṣe kọ́rẹ́, kì í ṣe nǹkan tó ṣe ẹ̀dá kan yẹ káà náà kẹ́kọ̀ọ́ yìí, ká jẹ́ olùtẹríba fọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ Ànábì wa Muhammad sallam nìkan. Tẹ́gbẹ́ ọjọ́ tá a bá ṣe nǹkan kan torí èyí tí wọ́n rọra ṣe bí o bá ṣe ẹni tó bẹ̀rù Ọlọ́run, kọ́lọ́run kó tún máa lékún bẹ̀rù Ọlọ́run, kò rọrùn láti sọ, kò rọrùn láti gbà o. Jẹ́mọ́ ẹ ọbẹ̀ alẹ́ mọ́ gbé bẹ́ẹ̀ àwọn tá a bá wà ní academic kí ẹ̀ àṣẹ́sì yẹn kò sí nǹkan tó rọrùn. Bàbá ẹgbẹ́ bòmí ni yóò máa lọ báyìí, yóò máa lọ báyìí. Alhamdulillah, kọ́lọ́run kó bá ti dáadáa fún wọn. Ìbéèrè parí tó jẹ́ ìkẹyìn òun náà ni pé nípa ẹran ọ̀dá kéèyàn fi palẹ̀ àbí kéèyàn ra èyí tí ó sọ̀dá, pé kí ni ìdájọ́ tó wà lórí ẹ̀.
Táwọn onímọ̀ sọ pé tó bá jẹ́ pé wọ́n tẹ̀lé lọ́dà kí ẹran fi lè tóbi kó fi lè ní ẹran láà, pé kò sí tó bá níbẹ̀. So ẹ̀rí náà ni pé anabi sallallahu alaihi wasallam wọ́n tẹ ẹran tí wọ́n pa àgbò méjì tí wọ́n pa mọ́jú aid, so wọ́n tẹ méjì lọ́dà kì í ṣe nípa pé tàìlá láti ẹran kọ́ sóye, ṣùgbọ́n tó dọ́ọ̀dá tí wọ́n bá tẹ ẹran tó pé ó bá jẹ́ pé tàìlá láti àná àbí pé kò jẹ́ kẹ́ran wọn gbádùn sódà tí irú eléyìí ò lè fi palẹ̀ yá. Ṣùgbọ́n èyí tó yẹ pé wọ́n tẹ ládàá tó tóbi tóbi ó fi lẹ́ran lára, so èèyàn lè pa ó lè fi palẹ̀ yá gẹ́gẹ́ bí Ànábì ṣe sallallahu alaihi wasallam. So Ibn Abbas radiyallahu anhuma nígbà tó sọ pé wa man yu'azzim sha'a'ira Allah fa innaha min taqwal qulub, ó ní inú ta'zim sha'a'ir Allah, ìgbẹ́ àwọn àmì tọ́lọ̀ ṣe láàmì ẹ̀sìn tóbi, òun náà ni kí èèyàn ó jẹ́ pé ẹran tí wọ́n bá pa ẹran tó tóbi tó ṣe ojú ẹ̀ sódà èyí tó tẹ́ pé wọ́n tẹ́ lọ́dà lóbi tóbi ni o, àbí ẹ̀ tẹ́ pé èèyàn sára yẹn tó tóbi tó lágbàá tí ò sí pé ó ṣe tágbà ọ̀dàká wọn nínú ìgbẹ́ àmì ẹ̀sìn tóbi ni. Torí pé náà àwọn àmì ẹ̀sìn tí a fi hàn pé ẹ̀sìn Islam ní pé a sì ń ṣe nǹkan tó yẹ pé a fi ń tẹ̀lé lánàá Nábì sallallahu alaihi wasallam, a fi ń tẹ̀lé tọ́lọ́wọ́n ọba, òun náà àmì ẹran léyà pípa. So that so Ibn Abbas gẹ́gẹ́ bí tó ṣe tú àyà yìí náà, òun náà ni istismanu al-adahi wal-hadaya. So pé kéèyàn jẹ́ kí tẹ́lẹ̀ bá pa kó tóbi kó ṣe ọdẹ ọ jẹ́ pé wọ́n tẹ̀lé ọ̀dà ni o àbí tí wọ́n tẹ̀lé ọ̀dà ni o, so láti fi jẹ́ pé ó tẹ̀lé ti tẹ́lọ̀ bíbí àyà yẹn. Pàtàkì jùlọ bí Ànábì sallallahu alaihi wasallam bó ṣe pa bó ṣe fi ẹran méjì tí wọ́n tẹ̀lé ọ̀dà pa iléyá, àgbò méjì tó tóbi tó fi pa iléyá. So ní túmọ̀ sí pé ọ̀tọ̀ kí wọ́n fi ẹran tó bá tí wọ́n bá tẹ̀lé ọ̀dà láti pé tí wọ́n fi tẹ̀lé ọ̀dà ni pé kẹ́ran ó fi lè tóbi ó fi lè ní ẹran dáadáa. So sóye òtún tó bá níbẹ̀ mọ́ Ọlọ́run àbálọ́wọ́ tó nínú.
Alhamdulilayi, abẹ́ Ọlọ́run kí Ọlọ́run kó bá san ilé sùn lórí ní orúkọ gbogbo àwa jàmáà pátápátá, a kì í pé jazakallahu khairan jaza, Ọlọ́run kó bá san ilé sùn lórí.
Àmín àmín. Wa iyyakum.
Ẹ dákun, lórúkọ àwọn amir Alhaji inshallah Alaziz Babẹ́lẹ́sìn àti Malam Lukman, ẹ dákun, ẹ bá.